Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Àwọn abàmì ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ ká sọ fáyé gbọ́. Ọlálékan mo dé, mo fẹ́ forin ewì sí wọn létí. Ọjọ́ orí ti pé, ẹ tẹ́tí, gbogbo ọmọ aládé ti létoko. Àsìkò ọ̀rọ̀ tó lójé mi kò yóò kó gbé ọ̀rọ̀ síná, mo ti wá dáná orin ewì òjò. Ẹ̀yin wèrè tẹ́ ẹ kóra yín jọ sínú ẹgbẹ́ òṣèré, ẹ̀ ń wora yín bí ẹni tó lọ́gbọ́n lórí, tẹ́ wá ń wọ mẹ́lòmíì bí ẹni tí ò lórí pípé. Bọ́yá lẹ mọ̀ pẹ́yìn gangan ni bàbá olórí kúkú bí iṣu. Àṣà àtìṣe Yorùbá táyé ń wò lára yín, ẹ ti wá dojú rẹ̀ délẹ̀. Tá bá pa á lẹ́kọ̀rọ́, tá tún pa á lòwe, kò lè wọ̀ ń létí. Bọ́ bá ṣe pé ká la gbólò mọ́lẹ̀ lọ́ máa jẹ́ ronú òdodo, kí ni mo tún dúró sí? Iná ti jó dórí kókó nu, ọ̀yà ká fúnra wa lẹ́gbàá orin. Ẹ jẹ́ ń fún wọn lódodo ọ̀rọ̀ kíkó wa àwọn olè mọ tí wọ́n fi Yorùbá pè. Ebi ńlẹ́ni àwọn òkì wòran ni. Ẹni abáńtọ́pàṣẹ rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹni ọba yẹ kó tò sáàyè àwọn ẹni àpọ́nlé. Táwa lọ bá nínú ilé àgọ̀ yóò dunni-dunni. Fẹ́mi Adébáyọ̀, Tóyìn Àìmákù, Ẹni Ọlá Àjàó, Dayọ̀ Amusa àti gbogbo àwọn òṣèré tó kù dé dórí àwọn tó gbé tò kalẹ̀ lọ̀rọ̀ mi ń bá wí, kíkó wá wá mú tiẹ̀ nínú ọ̀rọ̀. Ẹni tó gbé polájọ́ jalè, gbọ̀ngànsù tó gbé pọ̀ ọ̀hún kalẹ̀ náà làbárí bá wí. Ebe ẹ̀rọ kan lóko kún kẹ́ ẹ tó gbìn pàṣí. Ikú yọ kóró jẹ tán, ẹ wá ti gbé bọ́nú. Ẹ̀yin ọmọ pé ní ọ̀sẹ̀lẹ̀ rèé kẹ́ tó mọ bóyín kẹ pẹ̀lú Bobrisky nínú ìgbìmọ̀. Ẹ dúró ná, ta lẹ́ni ọ̀hún tó fìwé pé Idris Bobrisky pé kó wá? Ìgbà tó dé, gbogbo ẹ̀yin obìnrin òṣèré, ǹjẹ́ ẹ bínú wípé kí ni Bobrisky ń wá? Sáàárẹ̀ ni tó sọ nínú yín pé kí wọ́n lè jáde kó máa lọ. Ẹ gba ọkùnrin láàyè sáàrin ẹ̀yin obìnrin, ẹ wá jọ ń jíjó dàgé ní dòdò. Ibi tó burú dé, ibi tó bàjẹ́ dé, bó ní kò yí bá kọrin ewì tán, èèyàn tó bá fẹ́ kó gbà kó gbọ́. Ká síra wa níyè náà níta wá, bójú bá ń ṣe pé kájí orí pin tó ṣe. Àwa ò ní torí ohun tá a jẹ ká dọwọ́ bàbò sí lójú. Ẹni tó bá fẹ́ rójú rere ọba òkè kó gbàmọ̀ràn. Oníkòyí, èmi ti ṣe tán láti fòdodo ọ̀rọ̀ hàn Fẹ́mi Adébáyọ̀ létí. Bọ́bá wọmọ Adébáyọ̀ Sàlámì kó kéjì kárù kó bínú. Adití olórí kúkú máa ń gbórin ewì sódì ni, ẹni tó bá lè ronú ní ṣe lóore. Àwa ò sì ní fojú sílẹ̀ ká mọ́wọ́ lẹ́rán kẹ́ẹ̀dásá Yorùbá lójúdé, ká wá dákẹ́ bí olúndù ká mọ́ sọ̀rọ̀. Fẹ́mi Adébáyọ̀, àwọn tó gbẹ́tò kalẹ̀ àwa ò mọ̀ wọ́n. Ìwọ Fẹ́mi Adébáyọ̀ gangan làwárí. Fẹ́mi Adébáyọ̀, ẹsẹ̀ yìí ó kù díẹ̀ káàtó. Yàtọ̀ sáṣà ọmọ Yorùbá, òfin Olódùmarè lẹ́dà lójúdé. A jẹ́ pé ó ti pẹ̀lú àwọn ẹni tí ń yí sí Olúwa ọba lójúpo. Ọlọ́run ò sì máa wàdà, gbogbo ẹni tó gbé lárugẹ náà ni ó jìyà. Ẹni tí mutí, ẹni ò mutí tí ń rán lọ́tí, àtẹni tí ń tọ́tí, ọlọ́tí náà ní gbogbo wọn. Èmi kọ́, Èdùmàrè ló sọ bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Ìwọ bá ọba bàṣírí olè, ẹjọ́ jalè náà ni kọ́ máa yé kó wá sílé tóko. Fẹ́mi Adébáyọ̀, ìwọ gangan ló lè yí tó pọ̀ jù nínú ọ̀rọ̀. Kò sóhun tó kàn mí pẹ̀lú Bobrisky. Bọ́ bá ṣe wù kó tún rẹ̀ dá, kó géra rẹ̀ lórí, kó gbé sí bàdí. Ohun àtọlódùmarè lọ́lẹ́jọ́. Ẹni Olúwa bá ti dá, tọ́ba lólúwa òdòhùn re, ohun tó bá rí kó ṣe. Èdùmàrè tó fi irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀ tí ń wòran kò gọ̀ rárá. Tolúwa bá dé tán, yóò fi irú ẹni bẹ́ẹ̀ ní nàkànàkàn. Ẹ dákun, kí lẹ tún fẹ́ máa bá Bobrisky jà sí gan-an? Ẹni ìbínú Olúwa ń bẹ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àfi tó bá ronú pìwàdà tó túbá. Ẹni tó bá tún múra láti ṣe bí rẹ̀ tí ò tí ì ṣe ló yẹ ká máa pariwo sí létí kíkankíkan. Kírú ẹni bẹ́ẹ̀ ò tètè sẹ́rí wálé kó má ba yà sójú ọ̀nà òfò. Torí pé ìjìyà Olúwa ti ń bẹ lórí gbogbo ọmọ ẹ̀dá tí bá ń túnra rẹ̀ dá. Bólúwa bá sí wọn lójú inú ni wọn ò bá mú tí wọ́n lọ rèé dé bá. Gbogbo tí ń bó wọn léyìn kẹ kì bá yé wọn pé yọ padà dẹkún fún wọn ni. Gbogbo ẹni tó já látìlẹ́yìn rẹ̀ pátá, bólúwa bá dé, gbogbo wọn náà ni ó fara kó pàṣán ìyà. Ilẹ̀ Yorùbá ló gbólè tó gbọ̀lẹ̀.
Òun ló gba jàgùdà. Ta ló lè dẹ́rù rẹ̀ wò lókè ọya kọ́jẹ lọ? Àwọn ọmọ Haúsá tí ọ̀gbájọ gọ̀dì wọ́n á ti fojú rẹ̀ rèé mọ̀. Fẹ́mi Adébáyọ̀, ìpìlẹ̀ wo lẹ́yìn ń fi lélẹ̀ fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn tó bá yá? Àbẹ́yìn ọmọ pé gbogbo àwọn tí ń wò yín wọ́n ń kọ́ṣe látara yín ni. Ẹ̀bà mẹ́ẹ̀mọ́ ṣe ẹsẹ̀ yìí tán wá di wàhálà. Fẹ́mi Adébáyọ̀, ohun tí ò dá ò dá, kò lórúkọ méjì, kò dáa náà ní jẹ́. Ó lè dá lójú aráyé, bí ò bá ti dá lójú Ọlọ́run, ohun burúkú ni. Torí pé gbogbo ẹni tí bá ń gbé ntọ́lọ́run ọ̀fẹ́ níyì láwùjọ, ọ̀tá Olúwa ni. Tẹ́ ẹ bá gbọ́ kẹ́yà gbà bẹ́ẹ̀. Fẹ́mi Adébáyọ̀, ẹ tètè lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàforíjì kẹsẹ̀ túbá. Inú oṣù lámúlánà la wà yìí. Ẹni kólúwọ́ yọ́nú sí yín kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ yín tẹ́ ẹ ti ṣe. Ẹ̀yin lẹ lè fojú bí tí wòsànlẹ̀ ọ̀hún, ṣùgbọ́n bàbàrà ní níwájú ọba alágbára kàtíàrà. Díẹ̀ ní tàwọn òṣèlú. Ẹ̀yin òṣèré gan lẹ́ ń borílẹ̀-èdè yìí jẹ́ lọ́wọ́lọ́wọ́. Ó ṣe ẹ wá dẹni ayé ń wò bí ẹni tí ò níyì kankan lójú wọn. Gbogbo iṣẹ́ olóore tẹ́ ẹ ti ṣe síwájú Olódùmarè, ẹ má ṣe jóńbí tí ó dojú ẹ̀ délẹ̀. Habib Ọmọlálọmí the Portable, dànsákì rẹ rèé, mo gbósùn bàràbàǹdẹ̀ fún ọ. Ẹ lè máa wọ Ọmọlálọmí gẹ́gẹ́ bí alágànná, òdodo ọ̀rọ̀ ló ń wí. Ó jẹ́ oyè yín pọ́lọ́hún ọ̀fẹ́ kẹ máa gbé dúdú fún pupa. Ẹ wá ń gbọ́ ọmọ bàbọ́sùn ẹni tó gborógbó lọ́wọ́ olóṣè ṣe é mọ̀ pé àríjà Ṣàngó lẹ́rùn. Ọmọ Ọlálọ́mí wèrèwèrè rẹ̀ tí ń ṣe ìyẹn níyì lójú Olódùmarè ju pé ká máa yí sí Ọlọ́run padà lójú táyé. Gbogbo ẹnikẹ́ni tí bá ń yẹpẹrẹ iṣẹ́ Ọlọ́run, ìyọnu burúkú ní débárù wọn. Ó lè lówó, ó lè kọ́lé, ó lè ra mọ́tò ní tòótọ́, ṣùgbọ́n bọ́pẹ́ bọ́yá àtìrandíran rẹ̀ ni ó ṣòfò dànù. Àṣà Yorùbá kì í ṣe tẹ́lẹ̀ máa fi wálẹ̀ lẹ̀, kì í ṣe tẹ́lẹ̀ máa dà lójúdé. Ẹ̀yà àrònú tẹ́ ẹ̀ máa ṣe, ẹ pọ̀dọ̀ fi inú yín gidigidi. Irú èyí ọ̀sẹ̀lẹ̀ láyé Abàtì Ògúndé, Oyin Adéjọbí, Adélọ́ọ̀f àtàwọn àgbààgbà òṣèré tó ti ṣiṣẹ́ tíátà sẹ́yìn. Ebó tí wọ́n ṣe kalẹ̀ lẹ́yìn ń gùn lé lórí. Kí wá ló dé tẹ́ ẹ fẹ́ bá sí ọ̀hún jẹ́ fáwọn tí ń bọ̀ lẹ́yìn tó bá yá? Ṣé ẹ fẹ́ kẹrùn ó dórí akáyín tàwọn nígbà ń kóde egun ni? Àbẹ́yìn ti gbàgbé pé gbogbo tẹ́ ẹ bá ṣe náà ni ó dìtàn. Ọlálẹ́kan ní kò yí lèmi jẹ́ o. Èmi lọ́mọ òjì lóru kan bẹ́bẹ́ ọbẹ̀ rírì lóòkùn. Èmi lọ́mọ òṣùpá lé ẹni ògùn. Ǹjẹ́ ni ọwọ́ bàbá rẹ̀ bá tálẹ̀ di ọ̀run ẹ pé kó lọ tún un ṣe? Èmi lọ́mọ òṣùpá gbọ́rùn mọ̀rẹ́. Agbólú ajé ó gbélé mọ́táró kó ń ṣe. Ìjẹ̀ní àgbé ọmọ ọ̀kánkán làásìbí bàbá mi lọ́lẹ́yìn kọ̀kọ̀ lásìkú múlẹ̀. Èmi lọ́mọ ògbélégbóko gbégbẹ́ gbéjùgbẹ́gi tó gbé Bàdàn tó gbá kímọ̀rìn tó tún gbáwẹ́ yan bí ńlọ́lú. Èmi lọ́mọ ọlọ́tà ẹ̀gbin ọmọ alérí ikú dogun ó tó poro wọ́dù ọlọ́tẹ̀. Nọ́mbà mi rèé, ẹ lè pè mí sórí aago 07032280944. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí 07032280944. Tẹ́ ẹ bá ti gbá mi láago, Ìkòyí Ọlálékan gangan lẹ̀ ń pè. Àbọ̀rẹ́ tó nílé tàlejò ká mọ̀ kíra ọkọ̀ fìrè pàdé rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀lì kankan. Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nu òkè tí ń yápa láìgbọ́ràn.